Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actress, Toyin Abraham was seen in a biscuit shop with Kidbaby. Kidbaby came to buy biscuit in her shop and something happened afterward. See what happened. What do you like about Toyin Abraham? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Mo lẹ́tà tó yẹ yìí ó fẹ́ gan àná.
Alákàdá Bàdà bòjè.
Dada. Bó jẹ́.
Na máa wò ẹ̀rí. Ó dùn kù.
Mo fẹ́ tó bá ti lè fún mi láti òyìn òdẹ̀dọ̀ tóbi olóò mo lẹ́tà tó yìí mo fẹ́ tó fún mi nà.
Ó yá yá, máa fún yín, ẹ máa yẹ kí kó bisikíìtì méjì mo máa jẹ́ márùn-ún lọ́fẹ̀ẹ́. Ṣó yá?
Mo máa fẹ́ mo tún ti dada.
If you enjoy the video you just watch, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.